A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Bí ẹ ṣe ń wò wá lákòókò yìí, mo gbà á ládùúrà fún yín, àánú yóò fọ̀n fún ẹnì kọ̀ọ̀kan yín.
Àmín.
Òní jẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ ìsinmi 11 lẹ́yìn mẹ́ta lọ́kan. Ibi kíkà wa la mú láti inú ìwé orin Dáfídì orí 199, bẹ̀rẹ̀ síkà láti ẹsẹ̀ 113. Ẹ jẹ́.
Èmi kórìíra oníyèméjì, ṣùgbọ́n òfin rẹ̀ ni mo fẹ́. Ìwọ ni ibi ìpamọ́ àti asà mi, èmi ń ṣe ìrètí nínú ọ̀rọ̀ rẹ. Ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin olùṣe búburú, èmi sì ń pa òfin Ọlọ́run mi mọ́. Gbé mi sókè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, kí èmi kí ó lè yè, kí o má sì jẹ́ kí ojú ìrètí mi kí ó tì mí. Gbé mi sókè, èmi ó sì wà ní àìléwu, èmi ó sì júbà ìlànà rẹ nígbà gbogbo. Ìwọ ti tẹ́ gbogbo àwọn tí ó ṣìnà kúrò nínú ìlànà rẹ mọ́lẹ̀, nítorí pé ẹ̀tàn ni ìrònú wọn. Ìwọ sá gbogbo àwọn ènìyàn búburú ayé tì bí ìdárọ̀. Nítorí náà, èmi fẹ́ ẹ̀rí rẹ. Ara mi wárìrì nítorí ìbẹ̀rù rẹ, èmi sì bẹ̀rù ìdájọ́ rẹ. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Fa ara rẹ súnmọ́ Ọlọ́run. Fa ara rẹ súnmọ́ Ọlọ́run. Ará, ó mà ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ o, kí ènìyàn kó súnmọ́ Ọlọ́run. Tí a bá wo ibi kíkà wa ní ọjọ́ tòní, onísáàmù jẹ́ kí a mọ ohun tí ó fẹ́ràn àti ohun tí ó kórìíra.
Bẹ́ẹ̀ni.
A kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ pé a gbọ́dọ̀ máa fẹ́ràn ohun tí ohun tí ó tọ́, kí a sì máa kórìíra ohun tí kò ṣe kíni, tí kò dára.
ó tọ́,
Ó yẹ ká fẹ́ràn ohun tí Ọlọ́run fẹ́, ká sì kórìíra ohun tí Ọlọ́run kò fẹ́. A gbọ́dọ̀ ní ìpamọ́ra ní gbogbo ọ̀nà, a sì gbọ́dọ̀ máa ṣe ìfẹ́ Ọlọ́run. A gbọ́dọ̀ máa fara mọ́ Ọlọ́run nípa fípa òfin rẹ̀ mọ́, nípa fífẹ́ ohun tí Ọlọ́run fẹ́. A gbọ́dọ̀ gbọ́ràn sí òfin Ọlọ́run, a sì gbọ́dọ̀ gbọ́ràn sí àṣẹ rẹ̀. Bákan náà, ẹnì kọ̀ọ̀kan wa, a nílò láti kórìíra ohun tí Ọlọ́run kórìíra. A rí i pé ó fún wa ní àwọn òfin. Ìwọ kò gbọ́dọ̀ jalè, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà, ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Tí a bá tún wá wò pàǹpàǹbarì rẹ̀ jùlọ, ó ní rántí ọjọ́ ìsinmi rẹ láti lò ó ní mímọ́ tàbí láti yà á sí mímọ́. A nílò láti fa ara wa súnmọ́ Ọlọ́run. Bí òní ṣe jẹ́ ọjọ́ ìsinmi, ìwọ náà nílò láti lọ sí ilé ìjọsìn, láti lọ sin Ọlọ́run, kó o lè súnmọ́, kó o fi tọkàntọkàn rẹ súnmọ́ Olúwa àwọn olúwa.
Lákòótán, ará nínú Olúwa, ó dìgbà tá a bá ní òye pé gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ni a kọ láti gbà wá lọ́wọ́ ewu ayé yìí àti láti fún wa ní àwọn ohun tí a nílò tí a lè mú lò láti gbé ìgbé ayé láti súnmọ́ Ọlọ́run. Nínú ìrìn àjò ayé wa, a ní láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. A ní láti fi ayé wa fún Kristi. A ní láti fẹ́ràn ohun tí Ọlọ́run fẹ́ràn. A ní láti ṣe ìfẹ́ rẹ̀. A ní láti sin Ọlọ́run nípa àwọn tó súnmọ́ wa, láti jẹ́ kí àwọn tó súnmọ́ wa kán rí nítòótọ́ wípé ọmọ Ọlọ́run ni wá. Kán mọ̀ wípé Ọlọ́run fẹ́ wa nípa fífẹ́ wọn. Ohun gbogbo tá a bá ṣe fún àwọn tó súnmọ́ wa, à ń ṣe fún Ọlọ́run ni. O ní láti súnmọ́ Ọlọ́run nínú àdúrà gbígbà, nínú kíka ọ̀rọ̀ rẹ̀, nínú ṣíṣe àrò nínú ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ìgbà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín.
Òní ni ọjọ́ ìsinmi. Ǹjẹ́ o lọ sílé ìsinmi lónìí? Ǹjẹ́ o jọ́sìn ní tòótọ́? Ǹjẹ́ kìí ṣe ṣé kárí mi ló lọ? Àlùfáà ó béèrè mi tí mi ì bá wá. Àwọn ẹgbẹ́ mi ó sọ wípé mi ì wá. Ṣé kìí ṣètorí rẹ̀ ló ṣe ń ṣẹgbẹ́ nínú ìjọ? Súnmọ́ Ọlọ́run.
Jẹ́ kí ìgbé ayé rẹ kó fi hàn pé nítòótọ́ ò ń sin Ọlọ́run. Á dára fún wa bá a ti ń ṣe yìí.
Ẹ jẹ́ kí a gbàdúrà. A gbà á ládùúrà fún ọkàn kọ̀ọ̀kan ní wákàtí ọ̀wọ̀ yìí. Oore ọ̀fẹ́ tẹ́ ò fi súnmọ́ Ọlọ́run, Olúwa yóò fi fún yín.
Àmín.
Oore ọ̀fẹ́ tẹ́ ò fi máa rìn ní ọ̀nà rẹ̀, ọba àwọn ọba yóò gbé wọ̀ yín.
Àmín Jésù.
Gẹ́gẹ́ bí onísáàmù yẹn ṣe sọ, ó ní gbé mi sókè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Mo sọ sínú ayé ọkàn kọ̀ọ̀kan tó ń wò wá ní àkókò yìí, tó ń gbọ́ wa lórúkọ Jésù Kristi, Olúwa yóò gbé ọ sókè.
Àmín.
Olúwa yóò gbé iṣẹ́ rẹ sókè.
Àmín.
Ọ̀nà yóò là fún ẹnì kọ̀ọ̀kan yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni ojú kì yóò tì yín.
Àmín.
Ẹ ó rí àánú gbà.
Àmín.
Ògo ayé yín kò ní wọ́ ọ̀kàn.
Àmín.
Ire àti àánú yóò máa tọ̀ yín lẹ́yìn.
Àmín.
Ọjọ́ ìsinmi tòní, ẹ ó mọ̀ sí rere.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àlàáfíà fún yín.